Ìṣẹ́gbẹ́ wọn. Wọ́n ní ìwọ̀ ojú wọn lọ ìṣẹ́gbẹ́ wọn. Ẹni kò wọ́n ṣòkòtò kó bí wọ́n tún wà. Nítorí pé orí ìwò gbogbo orí ìwò àwọn ọ̀rẹ́ ìjọba. Wọ́n sọ̀rọ̀ wá sí mi lẹ́bí ààrẹ yìí, ààrẹ yìí, ààrẹ yìí. Àbábọ̀ ọmọ Àlàáfíà Adébọ́lá mi o. Àwọn.
Kí ló ń bọ́ pẹ̀lú wọn bá láṣẹ ọba? Ọba tó dáadé owó, ọba tó tẹ̀lé ìdẹ̀kẹ̀. Ẹ̀ṣọ́ gbogbo àgíríkì mi. Tó dáwọ́ darí títí náà ṣe gbàgbé kábíyèsí. Gbogbo ọkọ̀ wa ẹ̀rọ. Ẹ̀ṣọ́ àgíríkì mi, èèyàn tó lé mùsùlùmí mi. Afọ́jú lórí sínímà, ariwo ló lọ bọ́ yẹyẹ kò lè rí ilé lọ inú ilé dáadáa. Àkẹ́tì àmì àgbéra ẹ̀. Ayàfàǹdà nínú ilé, ayíkọ̀sẹ̀ ní tó dára bí òun nínú ẹgbẹ́ wọn. Ẹ̀rọ òwe. Wọ́n ti mọ èyí jẹ́ ìwọ̀n ọ̀nà ìwọ̀n pápá. Ẹ bá mi kí bẹ̀rẹ̀ òwe ọ̀ṣọ́dá. Èèyàn àfáà mi, èèyàn jàfó, jàfó bàbá, jàfó. Ìyẹn ti di kábíyèsí lọ́wọ́lọ́wọ́, àrùn retí ti bẹ̀rẹ̀ o. Ẹ wá jẹ́ ká sọ fún wa wípé nítorí ìbẹ̀rù Mùsùlùmí ẹnu wọn ní ó pa wọ́n, ẹ̀ṣọ́ ti dá dẹ́kun. Ẹ̀jẹ̀ òróró tó bí lọ méjì torí lé òkú ti kú ṣọ́ṣọ́ àsìkò ti tó. Ọ̀rọ̀ sọ fún wa aṣíwájú ẹ̀ṣọ́ rí òkúrú fọ́rí káyé fi máa sọrí fún ẹsẹ̀ ẹ̀ṣọ́ òkúrú fọ́rí káyé fi máa sọrí fún ẹsẹ̀ ẹnu wọn mẹ́ta ẹnu wọn méje ìwọ̀n ẹlẹ́nu méjì ṣeré wá. Tó máa fẹ́ nítorí bá dé ẹ ò ní sùn tó dọ̀la. Àlè kọrin bí ọjọ́ mẹ́ta láláì dákẹ́ kò sí kìíní kan tó lè ṣẹlẹ̀ àdúgbò rẹpẹtẹ. Ẹ̀ṣọ́ àgíríkì mi, yàgò pápá, yàgò tó lóògùn pápá. Tó tún wáyá, ilé olówó, lẹ́sẹ̀ níyà lójoojúmọ́, ànígbéyàlé àwọn tí yóò lówó lọ́wọ́ sílẹ̀, tó ti lówó kúnú lẹ́kọ̀ọ́, kò sí kò sí ní ọba wí, ó fojú kan mẹ̀kúnnù, ìṣe lórí àfojú kòkó, kò mọ̀ wípé èyí láyé, olúwa lórí tùmọ̀ ẹ̀ka ẹ̀ má yẹ kàwé rárá, tálákà lè ní ẹ̀yìn ara mi, ó lè yí bírí, ọlọ́nà kó lè lọ́wọ́ dájú, ọkọ̀ sára sára olówó tó máa ṣí ọdún tó máa bò. Ọkọ̀ sára sára olówó tó máa ṣí ọdún tó máa bò. Ẹ̀ṣọ́ ọkọ̀ sára sára olówó. Jagunmólú pápá. Ọ̀nàrẹ́bù ẹ̀ṣọ́ àbí. Ọmọ Musa Musa. Ọmọ Musa Musa.
Wà mọ́ àsùnmọ́. Ọ̀yà ayọ̀ nípa o. Ẹ̀jẹ̀ kí n ṣe kàn sí àkàn. Ṣàìdá àfọwọ́ ọ̀dọ́. Mo fẹ́ kó dùn mí nínú lọ́jọ́ òní. Orin tó fẹ́ràn jù láyé ẹ̀yẹ wípé lọ́dún sí wa. Aláwòrán bí ẹni rí ẹ tó yọnu lọ́dún sí wa. Aláwòrán bí ẹni rí ẹ tó yọnu. Ṣàìdá ìyọnu Ọlọ́run ọba, ìyọnu Ọlọ́run ọba, ìyọnu Ọlọ́run òun náà máa rí. Ẹbí máa gbọ́, ṣàìdá tó sọ fún wa wípé. Akọni fún wa mi wípé ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó rà. Olóyún mi fóṣù mẹ́sàn-án, ó tọ́ mi fọdún 3. Ìyá ní wúrà iyebíye, ẹ̀ṣọ́ tí a kò lè fowó rà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.